Gbogbo ẹ̀yà bí amọ̀tẹ́ mọ́ bínú àbí tán.
Ẹ́n, abiyamọ ẹ ṣe nǹkan mẹ́ta tán.
Alátẹ̀lẹ́jẹ ọwọ́ ara yín.
Alátẹ̀lẹ́jẹ.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ pàtẹnu
Èyí tó bá dànù ọmọ tẹ́ bí ti náwó sí ilé ṣàdúrà fún ẹ̀ pè lọ́mọ.
Èyí tó bá kù díẹ̀ káàtó wọ́n ṣe pè fún sẹ́yìn kẹ́ ẹ bí ni.
Ẹ mọ̀ á sọ fọmọ tí o ti rọwọ́ yọ pé sọmọ nìwọ yìí.
Ó yẹ kú wọ́n ti kú
Wọ́n kí n ti fi ọ kí n ti fi wọ́n ṣe ń kó oṣù dànù.
Ńgbà tí o ti rọ.
Bismillahir Rahmanir Rahim.
وإذ يمكر بك الذين كفروا
Àmín àmín.
Àbá tó ga.
ليثبتوك
Ọlọ́run ní dààmú yín.
Ọmọ bí ọ wà yìí.
أو يقتلوك
Ọlọ́run ní fi yín lẹ̀ láéláé.
Ilé kéwù la wà.
أو يخرجوك.
Bẹ́ẹ̀ni.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
Gbogbo tí n bá ti ń jẹ́ ọmọ kéwù Alájí àgbà.
Naam.
Bọ́ba ti délé ké babalágodi adélé kéwù wa.
Bó ṣe rí nìyẹn bàbá.
Bẹ́ẹ̀ni.
Tí n bá ti ń jẹ́ ọmọ Alájí àgbà, bàbá ti ń délé ké babalágége adélé kéwù wa.
Masha Allah.
Tí n bá ti ń jẹ́ ọmọ Alájí àgbà, bàbá ti ń délé ké babalágbàjì adélé kéwù wa.
Masha Allah.
Tí n bá ti ń jẹ́ ọmọ Alájí àgbà, bàbá ti ń délé bàbá àgbárígìdọ́mà adélé kéwù wa.
Adélé kéwù wa.
Kátó wá pé bàbá wa níyì pẹ̀lú bàbá òun wà sí àgbáyé tẹ̀ pé táyé káyìn là méjèèjì àwọn náà jọ màgbà láàrin ara wọn.
Allah.
Wọ́n tó wá jogún ara wọn lọ́dọ̀ àwọn tó bí àwọn náà, báwọn tó bí àwọn náà wọ́n ní bí wọ́n ti ṣe nù. Ọlọ́run o, ààyè tá a wà yìí ti ń já ààyè bọ̀ pẹ́.
Masha Allah.
Kó tó kan bàbá wa Lágòdì tàná ní ti ń já ààyè.
Bẹ́ẹ̀ni.
Ọkàn bàbá Lágòdì lánàá ààyè ni.
Masha Allah.
Àwọn náà wá sí ń bẹ̀ mọ́, ààyè wọn tó wá yè lọ láyéláyé kọ̀ wá kú mọ́. Torí pé inú tí máa pa ààyè Ọlọ́run ọjọ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ yín sà.
Allah. Bí kíni yẹn?
Ká pé à níjọ́ tí bàbá wọn ti lọ, wọn ò gbà fúnra wọn.
Ee. Wọ́n gbọ́ra wọn yé.
Allah.
Wọ́n ń jà sí ìmáàmù, wọ́n ń jà sí mùdírù, wọ́n ń jà sálífà.
Wọ́n jà sálífà. Ọ̀.
Ọlọ́run ọjọ́ ṣẹlẹ̀ nínú ilé yìí.
Alhamdulillah.
Tí ń túmọ̀ sí pé ààyè ń yè lọ láíláí ni. Ọlọ́run dákun àti lámìwò àti ládàáwò ààyè bàbá wa Lágòdì bó o ti pààyè bàbá wa Lágége, tó pààyè bàbá àgbà bàbá wa Àgbàjì, tó pààyè Alájí àgbà, ààyè bàbá wa Lágòdì má pa á láíláí Ọlọ́run.
Àmín.
Bàbá sọ̀rọ̀ kádàrá lẹ́ẹ̀kan, àmọ́ mo takò wọ́n pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Naam.
Naam.
Pé àdúrà ju kádàrá lọ. Ọba tó kọ kádàrá pẹ́ńsùlì kọ́
ìrẹsà ń bẹ lọ́dọ̀ ẹ̀ tí fi parẹ́.
Kadhalik.
Àyìnbáyé nǹkan lọ́kọ tí ò ṣe.
Àìmọye nǹkan ló ṣe tí ọkọ.
Àyìnbáyé nǹkan ló ṣe tí ò kọ.
Bẹ́ẹ̀ni.
Dákun Ọlọ́run, gbogbo tí jẹ́ràn kádàrá Abú má kọ́ sáyé bàbá wa Lágòdì láíláí.
Àmín.
Àṣẹ lọ́lọ́run máa pa kì í lo kádàrá.
Bẹ́ẹ̀ni.
Àwọn màláíkà ló fi kádàrá yẹn ń sẹ́.
Wọ́n lè bá a mọ bí wọ́n ó ṣiṣẹ́ mọ́.
Àwa ìtọ́nà wa ni ká gba kádàrá gbọ́ kó àmọ́ kò ní atakùtì.
Mátakú ti kádàrá.
Bọ́lọ̀ ń bá máa lo kádàrá kò ní sọ pé wùdìrú ní.
Astajibu lakum.
Ẹ pè mí, wọ́n dá yín lóhùn. Ọwọ́ lóhùn ń tò wọ́n lóhùn o. Ìsá àràdà ṣe
An yakula lahu kun fayakun.
Kò sí tọ́kàn àbóhùn kọ́ àbóhùn ọ̀kọ́ bọ́n bá ti pàṣẹ kí máa rí bẹ́ẹ̀.
Àbóhùn ọ̀kọ́. Òun ṣe é lọ náà nù.
Bọ́bá wá ṣe nǹkan míì tí ọkọ ìdààmú bá wọn màláíkà wọ́n wà ní Ọlọ́run Ọlọ́run ní láàyò sí àlù àmáyà ẹ má pè é mi kí mo ṣe ṣe é fi mí lẹ̀. Ọlọ́run abẹ́ ọ́ gbogbo ntọ́ ọba kọ lérí àyè baba Alágòdì bàbá kù díẹ̀ káàtó afasẹ́ rẹ tó fi pàǹkẹ́rẹ́ mọ́sà máa parẹ́.
Àmín.
Àmín.
Má jò ó dòkú láéláé.
Àmín.
Àmín. Àmín.
Àníyàn tí n fi ń sọ níyà yín náà ní fi ń sọ lẹ́yìn.
Àmín.
Tìí tí mo wá wí ní ilẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bí n bá lẹ́sẹ̀ tí n bá gbà lérí ẹ̀ èyí tí n máa wí lẹ́yìn yìí tẹ̀ bá síbẹ̀ ní kọ́lọ́ mọ́sà fi sàmí lẹ́sẹ̀.
Àmín.
Ẹ bá ń sàmí fàyè náà lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Àmín ya Allah.
Mo wá kí baba wa mùdírù gan fúnra wọn.
Àfisọ Allah.
Hayatahu.
Ẹ àdámọ̀ wọn tó kù dùn mọ́ mi.
Adama Allahu hayatahu.
Allahu akbar.
Kabira.
Torí àsìkò.
Bẹ́ẹ̀ni.
Baba wa oníwàásí àgbà, àfa àgbà Lágòdì.
Àfisọ Allah.
Tèmi máa gbádùn wọn gbogbo gbà. Wọ́n gbà tí yá mi kó àná wá sí wá sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lórúkọ gbogbo tí ń jẹ́ nìkan bá yányán àwọn ni wọ́n ṣe wá sí mi kú ya mi. Àwọn òkè tì náà dùn ní. Allahu Akbar. Wọ́n pẹ́ ti túra lẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ma para síbó láyéláyé.
Àmín.
Ẹ má bínú pa àwọn èèyàn sàmì dáadáa, wọ́n bí sí ni.
Àmín.
Bàbá wa imam, Allahu Akbar. Odidi ìmáàmù ẹ̀rí àsẹ̀yìn tóbi kọjá bí wọ́n ti bí.
A ti kọjá bẹ́ẹ̀ àbí wọ́n ti bí o.
Ọ gbọ́dọ̀.
Ìmáàmù wa fara balẹ̀, wọ́n wá ń darí ètò, wọ́n tún gbó, wọ́n fún yẹn ní gbígbẹ, omi sì jáde ńbẹ.
Kò jáde kí ni.
Bí nǹkan ti le tó yìí náà, wọ́n sì ń fún yẹn ní gbígbẹ, omi sì ń jáde ńbẹ.
Bàbá ìmáàmù gbìyànjú o. Wọ́n gbìyànjú o.
Bàbá complete.
Ọlọ́run o, bàbá ìmáàmù ànífìyín sàwátì láíláí.
Allahumma amin.
Ẹ sì parapọ̀, ẹ pàgàtú léèyàn.
Ọmọ afẹnuhóṣù.
Èmi ọmọ afẹnu hóṣù.
Búẹ̀.
Jẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́.
Èèyàn bá tiẹ̀ sàpọ́nlé ìyá jẹ́ ni ọ̀n fáìn.
Ẹ sì pè mí léèyàn tó báyìí.
Gbogbo ẹ̀ láfi dúdú tà nígbàsẹ̀
Tá àwa tá a dábì kankan sí gbogbo ẹ̀ láyé dúdú sí bàlá yìí. Ọmọ afẹnu hóṣù.
Ayakumullah.
Gbogbo ntẹ bá bí ọlọ́wọ̀n ní kọ̀ wọ́n léèyàn láíláí.
Àmín.
Èyí tá a máa gbọ́ nípa àlùmọ́jìrì ìfalubára lówó.
Wàláhì kò sọ́jà ni bálùmọ́gìrì bá ta alubára ọgbà tiẹ̀.
Ha, ẹ wá tó káwọn èèyàn máa fálùmọ́jìrì tó tó máa fún wa lówó torí Ọlọ́run.
Bó ti dá Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Bàbá wa oníwà pẹ̀lẹ́, mo kì í yín.
Bàbá dáadáa.
Ọlọ́run jáde yín pẹ́.
Àmín.
Bàbá wa Imam Baturi, mo kì í yín. Bàbá wa Àgbàlátàgbàjì, mo kì í yín.
Masha Allah.
Bàbá wa Imam Hussein Ọláríwájú, mo kì í yín.
Akíyín.
Imam wa Ọláríwájú Abdul Qadir, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Allahumma amin.
Gbogbo ẹ̀yin bàbá wa ìmáàmù wa ní pàtó ọlọ́jẹ́.
Bẹ́ẹ̀ni. Bàbá mọ́mọ́ pàtó ọlọ́jẹ́.
Ìmáàmù Kírun, Allahu Akbar. Wọ́n pàdé ẹnìkan jò ní ilé kù lọ́ba ní kìlọ̀ kò olóhùn Samson, ah, olóhùn ẹ̀ Ráfẹ́lì ọmọ ìlú ó ní kírun mọ́ lọ́mọ àlè nìyẹn o.
Ah.
Ó sì jẹ́ ó sì máa jẹ́ ọmọ kírun tó ní kírun. Ah, èyí sàlàlì ọmọ kírun. Bàbá ìmáàmù kírun, mo kí yín púpọ̀.
Masha Allah.
Ọlọ́run jẹ́rìí gbogbo ẹ̀yin àgbàlagbà, mo kí.
Masha Allah.
Gbogbo ẹ̀yin inú ilé wa níhìn, mo kí yín. Bàbá lani fowó sí bàbá tara bọ kíkí á padà sí.
Nísìnyí wọ́n pe kí la rán
Kí ni ṣe?
Kò ì tẹ̀ sí wá sí mọ́tẹ́lẹ̀ àti gbọ́ wá sí.
Kí ló wá kú táwo ṣe?
Ọkàn sáwù yẹn kọ́ máa fẹnu húṣu kọ́sá sọ̀rọ̀ ni.
Tọ́ba wù nínú aṣọ náà lè yẹn wọ̀.
Àfa yìí, gbogbo tí ń jẹ́ inú ilé wa yìí látòkè délẹ̀, Ọlọ́wọ̀n níjọ́ da horo.
Aṣọ náà wọ́n bá yín. Àmín.
Àmín.
Ìmọ́lẹ̀ inú ilé náà, ìmọ́lẹ̀ inú ilé náà tọkọ́kọ́ nàró tá a rí báyìí, kárí gbogbo ìmọ́lẹ̀ inú ilé wa níyì, Ọlọ́run má lù yín pa láíláí.
Àmín. Àmín.
Bí ọba pa yín tí ń jẹ́ yín lára yín, Ọlọ́run má gbà kó lára yín.
Àmín.
Ọba pòfẹ́sọ̀, mú kí yín púpọ̀.
Masha Allah.
Ọ̀rọ̀ yìí ò ní dàrú wájú Ọlọ́run.
Àmín.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Bàbá wa Alhaji àgbà, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Lágége, wọ́n bẹ lọ́dọ̀ rẹ.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀ o.
Bàbá àgbàlagbàjì, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbàlagbòdì, wọ́n ti dọ́dọ̀ rẹ. Bàbá wọn sí àgbáyé, wọ́n bẹ lọ́dọ̀ rẹ.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbárígìdòmà, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀ o.
Bàbá nsàkámà, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfa àgbà tajulẹ̀ adabi, àfa àgbà tajulẹ̀ mọ́mìnì, àfa àgbà tajulẹ̀ arifina, àfa àgbà tajulẹ̀ mọ́ntẹ́kínà, bàbá wa gbàyìn sóró, bàbá mi masa jẹ́ tèmi ọ́ dára, Sofiyanu Sòwòrí kòkè kò béèrè, bàbá wa àgbà ìdára bí àfa sàláàtì, gbogbo iye wọn tá a mọ́ lọ́dọ̀ wọn yányá tí a yẹ ọgbà wa bẹ̀ lónìí dọ́dọ̀ àfa àgbà yányá ṣé wàá lé mi, wọ́n ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlìjáná ni ó fi wọ́n Sàtíà dákúmọ̀ bàṣẹ wọn jẹ́.
Ìní ò fi wọ́n sí. Ọ̀kan la jẹ́ nínú iṣẹ́ wọn. Fàálù lè máa yorídú.
Yes.
Ìtọ́ba wọ̀lúwà lọ́lọ́run ó ṣe.
Ha.
Bó bá wọ̀lúwà mi, àdàdà nínú. Bó sì wọ̀lúwà mi, àbẹ̀dánú jẹ́. Bólíjà láàlì wàlí kìrọ̀mí. Àlìhùlà máa wùlà tó kéde lẹ̀.
Má
Mọ̀dà wàhálà sí wàhálà gbàdá.
Oore lẹ́sàn.
Ìkà náà lẹ́sàn.
Ìkà lẹ́sàn.
Oore náà lẹ́sàn.
Ẹni tí ń ṣèkà.
Kò fi kà sílẹ̀ ẹni sọ̀rọ̀ kò
Omi àṣẹ lọ ẹ̀sán ké
àṣà dórí ọmọ.
Owó dára.
Ìwà náà dára.
Ìwà dára.
Owó náà dára.
Ẹni bá ní owó tí ò sì ní wá.
Kàmá búrẹ́dì bábù lẹ́dá.
Yes.
Ẹni bá ní ìwà tí ó sì lówó. Kó múra sí ìwà kó
Omi àṣẹ lọ bó pẹ́ bóyá.
Àrà láyé ọmọ.
Ilé ayé kì í ṣayé ogun.
Ọmọ dàmà ló ṣàyẹ̀dọ̀gùn. Ọlọ́run kẹ́ gbogbo àwọn àlùfáà tí wọ́n yọ wá kúrò nínú. Torí pé àrídì máa ní làkíní máa ní.
Yes.
Àkíní máa ní làrídì máa ní. Ṣéwù kàmọ́ọ̀lì láyé mọ́ àmọ́. Sàtì àdàkùn máa gbà wá.
Babalágodi, tá a Bá ti yàdá oríṣi mẹ́ta fọwọ́n tá yí.
Táyé wọ́n ti dá.
Láláì gbẹ́bọ̀.
Bàbá sórí ìta mẹ́ta ó ti dájú. Ayé ọ̀tá ti dá.
Iṣu yóò lébè.
Wọ́n ní sùúta.
Lágbàdo bá so mọ́.
Bàbá wọn ló ti dá.
Ọbẹ̀ bàtà lẹ́nu.
Yé wọn ló látà.
Nílé aláta.
Ni wọ́n ti ń tàtà.
Ìyá aláta.
Nísìn tàtà ó ti dájú. Ayé ọba ti ta.
Ẹni bá ní ẹkú
lọ́lọ́hùn ọ̀pá torí gan ẹ̀ṣẹ̀ tá ikú. Gúnlíjàlá ìwálí kìrọ́mí ẹni òkúrò ìlà tó kéde lẹ̀ ìgbè òró aṣọ lórí wọn. Olùbá yorùdú ìtọ́ba wọ̀lúwà lọ́lọ́wọ́ ọ̀ṣọ́. Bàbá Olúwa mi àdẹ̀dá nínú bọ́sù Olúwa mi àdẹ̀dánú jẹ́. Gúnlíjàlá ìwálí kìrọ́mí àlìhùlọ́mọ́ òwúlà tó kéde lẹ̀ mọ́tà wàhálà sí wa lágbàdá.
Kúlú wàhálà odidi kan àwọn àfáà ni wọ́n ní ọtún kẹ́ ọtún gẹ̀ ọtún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yin àfẹ́ ìfọkànbalẹ̀ kẹsùn dùnú ìbí Ọlọ́run ó dòó tiẹ̀ yín ò ní bàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfáà.
Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá kí tó bá da tẹ̀ ní ó sì ní bàjẹ́ wọn ju Ọlọ́run.
Àmín.
Bisimilahi Rahman rahim.
Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa. Ọlọ́run kò sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jà á ṣubú Ọlọ́run.
Èmi ò ní ṣe wáàsí
Kí là á wàá ṣe tá a fi dúró?
lé ọ̀rọ̀ babalágodi.
Naam.
Àfa àgbà ni wọ́n.
Ok.
Wọ́n kàn ń fún wa lọ́wọ́ pa wíláwà nílé ọba ni. Àmọ́ àwọn àgbàlagbà mọ̀rọ̀ sọ púpọ̀.
Kí ni wọ́n wí?
Àlè pé torí pé àfẹ́ká yóò bàjẹ́.
Eba.
Káwá pé kí ìyá ìyàwó kó ọmọ rẹ̀ ta fọ́kọ ọmọ rẹ̀ kọ́ máa fi sí i.
Kí ló wá kù tí ò ti bàjẹ́?
Kí ló jẹ́ ẹsẹ̀ yìí àfẹ́ká yóò bàjẹ́ ni.
Ayé ti bàjẹ́ already.
Ayé tánu.
Kí làwa wá fẹ́ ṣe báyìí?
أنفق فإن لكل العيش ميقاتا.
Ó yẹ kó ọmọ ọmọlúkọ tó máa jáná sí ẹ̀rí kan.
وعدة المرء قبل الموت ما آتى.
Gbogbo ẹ̀yàn ọmọ ìyá wa látòkè délẹ̀.
Wọ́n ń da yín lóhùn.
Ẹgbẹ́ wa sí tí bàbá ṣe.
Ṣé ẹ ti gbọ́ bí wọ́n ti wí?
Bàbá wọn múra tán, wọ́n wà gbé máìkì kalẹ̀, wọ́n bá sọ̀rọ̀ kan sí mi létí.
Náà.
Ok, ní bàbá. Kí ni wọ́n wí?
O ò lè mọ irú ọ̀rọ̀ wọn.
Àkọlé yá wa.
Ọ̀gbà tí wọ́n sì ń sọ ò lè rí.
Njẹ́ ò làwa dé?
Ojújojú lọ.
Ojújojú lọ.
Rò pé mi lu gíláàsì.
Bẹ́ẹ̀ni.
أنفق.
Ebi bàbá yìí.
أكرمكم الكريم.
Má fi kéwù sí rẹ̀ léṣe.
ما شاء الله.
Ilé la wà, ilé la wà.
No problem.
Bàbá wọn ní kí n sọ gbogbo ẹ̀yàn ọmọ tí ìyá fi lẹ̀.
Tí ìyá fi ilẹ̀.
Ẹ múra sí tútú bá fúnra yín níwájú Ọlọ́run.
Allah.
Ẹ múra sí tútú bá.
Kò sọ́gbọ́n tá a lè dá sí i tá a ní kọsẹ̀ díẹ̀ lára wọn tó bí wa.
Èèyàn ò ní máa rìn kiri ọmọ mi.
Àfi bẹ́ẹ̀ yàn bá lálùbáríkà ló kù.
Ọgbọ́n wo lèèyàn fẹ́ dá sí i?
Subhanallah.
Àwa mẹ́ta kan bẹ tá a lè má kọsẹ̀ lára wọn tó bí wa.
Bí àwọn wo?
Àmọ́ kò gbọdọ̀ jẹ́sẹ̀ ibú là ń kọ ẹsẹ̀ eré ni.
Naam, ẹ jẹ́ á gbọ́.
Àwọn àfáà tá a bá jálè má jẹ̀lú.
Táwọn roko ànábì
Tá a máa kó ànábì káàkiri.
Ení.
Kọ́dà mọ́ arántí pé ńgbà tí ìyá mi ó kú. Mo dágbére fún wọn pé ń lọ Abẹ́òkúta. Wọ́n sì ṣàdúrà. Mo pariwo àṣìlẹ̀ Abẹ́òkúta náà pè mí pé ìyá mi dákẹ́.
Wàláì.
ما شاء الله.
Èsì ńlẹ̀ tó fi kú.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá rí bi bọ́ síbi tá a ti pa máa lọlé aago 9 alẹ́. Bàbá gbéra òru náà ládé.
Bẹ́ẹ̀ni.
Àwọn àbúrò mi, àwọn àǹtí wa, wọ́n ti gbé wọn.
ما شاء الله.
Wọ́n ti fàṣọ sí wọn la. Allahu akbar.
كبيرة.
Sẹ́sẹ̀ ẹsẹ̀ kíkọ kánà ká pè yín o. Ẹni tí yàrá òkúlé lọ àmẹ́sẹ̀ èrè ni.
Ẹsẹ̀ rẹ ni, ẹsẹ̀ rẹ ni.
Ọ̀pọ̀lọpọ̀ gbàlá na mo fẹ́ bàbá sí dẹ̀ mo fẹ́ rí ọ̀dà yẹn nìkan ọmọ wa ẹ ajíwo kéwú ẹ aṣọ kéwú dowó ẹ arígbábu kéwú ẹ lọ bá mọ̀mọ́.
Allahu Akbar.
Alọ wá sí náà nù ẹsẹ̀ rí la ń kọ.
Allah.
Bẹ́ẹ̀ làwọn lọ́ba lọ́ba tó bá níyà láyé.
Tọ́ba láyé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ̀ sí rí lára wọn.
Ọ̀sọ́gbọ́n tó ń rí dá sí.
Bẹ́ẹ̀ làwọn olówó tó bá jẹ́ gbajúmọ̀ ẹ máa ń lọ lóye bó káàkiri ó sì níyà yọ kọ̀ sí rí lára wọn tó bí.
Masha Allah.
Ẹsẹ̀ rí ni.
Bàbá wa wá sọ̀rọ̀ kálẹ̀ kan.
Naam.
Wọ́n ní ntọ́ bá tíyà bá fẹ́ là fún yà. Àti bàbá àìfún wọn ní ntá bá rí.
Allahu Akbar.
Wá sí nánu. Èyí náà wá ní kémi náà sọkún.
Ok, tí wọ́n sọ sí ilé tí náà nù.
Ok.
Ìyá kan ní òbí jọmọ kan lọ.
Ẹ máa gbọ́ fa.
Kọ́dà arúgbó wọn ebi. Arúgbó ni wọ́n fi bí.
Ni wọ́n fi bí ọmọ ọ̀hún.
Àfa.
Bàbá.
Ayakum.
Ọmọ ìwà níláárí ọlọ́nkẹ́.
Ó pè òun náà léèyàn.
Ó pè léèyàn. Ó lówó dáadáa. Dédé gbà tí ìyá náà kù sáà tàbí ọmọ jẹun ọmọ ìyá bẹ̀rẹ̀ àárẹ̀.
Ee kàṣà eré ààrẹ nìyá tí wọ́n ń jẹ wọn máa lọ.
Ìyá ìwá sáré fáwọn àárẹ̀ yìí pọ̀.
Ọ̀pọ̀ gbádùn.
Ẹ má bá wa go.
Àwa wo ní àyè.
Ẹ kọjá ìṣẹ́jú márùn pẹ̀lú Babalágo ní ti ṣe wá sí o.
Náà ó ti dá bẹ́ẹ̀ náà. Kìí ṣe wá sílẹ̀ àwa ń ṣe o. Tí wọ́n sọ sí ilé tí là ń sọ jáde.
Lẹ́yìn tí wọ́n sọ jáde.
La ilaha illallah.
Ọmọ sẹ́yìn nìkan lẹ́gbọ́.
Àfa àtọ́gà.
Àrùnsọ́lá wọn máa bá yín lọ.
Àmín àmín.
Àwa ìyá yìí wá bẹ̀rẹ̀ àárẹ̀.
Ìyá wa ń jẹun
Ọmọ yìí wá ná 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 ìyá yìí ọ̀gbádùn.
Kàṣà.
Ọwọ́ sùn. Ọwọ́ àjòkó lẹ̀ ń palọ̀ ìyá bẹ̀ yàrá. Kò jókòó kò jálá yìí. Ó ní mọ̀kàn gidi lónìí. Tẹ́mátì di láàrin òru lónìí pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run ńlọsọ̀ ìyá yìí nù.
Ńlọ jù nù ni.
La ilaha illallah.
Bàbá wọ Ọlọ́run kọlà bàbá wù kọ̀pá.
Bí mo bá sọ sí. Àníyàn tó máa ń dànù o.
Ẹ̀ńdàgò kan abago 12 àbọ̀ sago kan lóru ó gbé ìyá rẹ̀
Ọba gbé yẹ pọ̀n.
Na'am.
Ó di inú gbó kẹlẹlẹ.
Ọ̀pọ̀n wọn ni.
Dédé gbà tí ń gbé ìyá pọ̀n tí ìyá ń pọ́n kú dásẹ̀ pé wọ́n wọnú gbó báyìí Ọlọ́run dá ìsẹ̀mí dí àtàláfíà ara padà fún ìyá.
Allah.
Bàbá tí wàá ní sà ìyá ọjà òdòdó yọ fọwọ́ jà báyìí yọ sọ̀ọ́lẹ̀.
Yọ sọ́lẹ̀.
Bàbá ní sà ìyá ọjà òdòdó yọ sọ̀ọ́lẹ̀. Tọ́ba ní sà ìyá ọjà òdòdó yọ sọ̀ọ́lẹ̀.
Kai.
Ọwọ́ àní fa wọn gbà kọ́nà yọ yà sí yọ yà sí ó fi débi òkè ńlá kẹ́yìn gòkè sóbì lọ.
Yà sọ́hun nínú igbó.
Ọlọ́tẹ̀ yà rẹ̀ bẹ́ màámi ẹsẹ̀ mi o.
Tọ́. Mo dùn yín o.
Mo dùn yín náà sì rí.
Ọlọ́run náà sáré.
Ọlọ́run o wọn náà rí.
Wọ́n náà rí o.
Àwọn ti sú mi.
Ọkàn gírí ni o.
N ò sì lè pàyà mi fúnra mi.
Mo gbé wọn wá bọ̀ ní bàbá tí wọ́n ṣe wọn. Wọn ó kú ni wọn gbádùn.
La ilaha illallah.
Ṣe wọn bá
Lọ́ba bọ́lẹ̀ yọ máa lọ ó sì nà.
Kai.
Kà ní sínà.
Oh.
Kọ̀mọ̀nà lé ma ọ̀nà gbó kìnìún ló mérílé.
Bí wọ́n ti pa òun náà jẹ.
Subhanallah.
Ẹ má ti dárò rẹ̀ ọ̀rọ̀ pọ̀ mẹ́.
Ńlọra yìí.
Sísà ń lọ èmi wẹ̀yìn.
Ńlọra yìí.
Lọ ya Bàbá.
Afa yìí. Ọlọ́run bá yí àwọn màláíkà méjì padà sí èèyàn. Wọ́n bá sọ̀kalẹ̀ tìyá ìyá ń di àlàáfíà ti dé.
Ìyá ǹdẹ̀ǹdẹ̀ o ti gbádùn. Ti gbádùn.
Ìyá bá gbádùn. Wọ́n ní màmá Ọlọ́run ní abẹ́ ọ tọrọ nǹkan méjì tó bá wù ọ́. Ó ní kọ́lọ́run yọ̀ǹda ojú kún ojú mi. Kí n máa rí ọmọ gbogbo tó bá wà láyé kí n máa rí báyìí.
Allah.
Gbogbo ibi tó ọmọ mi bá wà láyé kí n máa rí báyìí.
Kí n máa rí.
Kí ni kejì? Kọ́lọ́run yọ̀ǹda ohùn sóhùn yìí. Gbogbo tí bá wí ní tí bá ti ní káyì kọ́gbọ́ jẹ́kọ́ kójòkó gbogbo tí bá ti wà láyé tí bá ti lè sọ̀rọ̀ kọ́mọ mi ọgbọ́.
Ọmọ mi ó sì máa gbọ́.
La ilaha illallah.
Nǹkan méjì tí mo fẹ́ nù.
Wọ́n lọ ti yọ̀ǹda méjèèjì. Lọ́ba sí kásàfi ojú ẹ̀ lọ́ba rí ọmọ rẹ̀ tí ń lọ nígbó kìnìún.
Ah, ń lè kúre.
Lọ́ba ní. Ọmọ mi padà ó ti sinà.
Ya subhanallah.
Allahu Akbar. Ọmọ bá gbọ́.
Igbó kìnìún lọ́lọ́ wọn pọ̀ jẹ padà padà.
Òní débò tí ń lọ ọ̀hún.
Wow. Wow.
Ọmọ ní bá tọ̀nù.
Ọba rọrí padà.
Ohun ìyá mi ní ń gbọ́ yìí.
Mami.
Ohun màmí ní ń gbọ́ yìí.
Eré àpáta.
Lọ́ba tọ̀nù padà. Ó wá padà ogun òkè ni.
Yóò lè tún rìn mú.
Ìyá wa ní nígbà tá à ń bọ̀ lẹ́ẹ̀kan láti ilé.
Ìwọ ọmọ.
Ìwọ ọmọ ẹ̀ ń já òdòdó yìí ń sọ ọ́ lẹ̀ lójú ọ̀nà. Tó o bá ti lọ máa tẹ́sí òdòdó ń lọ títí tó ní mọ̀mọ́ pọ̀ padà sí na. Tó fi délé òdòdó òní kọ́ ọmọ tẹ́sí lọ máa lọ.
Máa lọ Fèmí lẹ̀ ní.
Dèmi àtọ́lọ́run dára mi níyà yà.
Kai. Tracy.
À ó lẹ́yà ta ni.
Ebe ìgbádùn náà mi gbé yín wá.
Ebi ẹ̀ gbádùn ẹ̀sùn mi náà mi jù inú.
Ẹ̀ta rẹ̀ ń bá wí. Ẹ̀ ń dé.
Tẹ́ ẹ ti gbádùn àjọ tẹ́sí òdòdó délé ni.
Allah.
Lọ́ba gbé ìyá pọ́n padà.
Ó tún pọ̀n.
Yà só ti rí só ti ń wò lọ. Fa wọn fi délé.
Allah.
Wọn délé tán. Àwọn màláíkà yìí tún dé. Ọmọ ò rí wọn, ìyá ní rí wọn.
Allahu Akbar.
Ẹ jẹ́ lọ́ba yẹn tó bẹ́ẹ̀ dì sí. Wọ́n ní ìyá Ọlọ́run ní kò tún tọrọ nǹkan méjì mi.
Ọlọ́dà nbẹ̀lẹ̀.
Ọlá kọ̀kọ́ ẹ bá ń sọ fún Ọlọ́run.
Ọmọ yìí náà ni.
Ọmọ yìí. Ọmọ yìí.
Ọmọ yìí. Ọmọ yìí.
Ọmọ yìí.
Ọmọ yìí.
Ntọ́lọ́ ń bùn kò tí pọ̀ tó.
Kai.
Tọ́lọ́ bá ń bùn sí. Ó lé ní.
Naam.
Ẹ̀kejì ńkọ́ ẹ bá ń bẹ́ẹ̀ lọ́kọ́ bá ń sàmọ̀nà rẹ̀.
Sàmọ̀nà rẹ̀.
Wọ́n lọ́mọ tó wá kún ọ tó bẹ̀rẹ̀ lè pa ìyá nígbà tí ọmọ náà.
Allahu akbar.
Kai.
Bọ́bá yìí mọ̀ yọ wà mọ̀ pé ntọ́tọ́ sí mi nu. Gbogbo ẹ̀yà bí ọmọ tẹ̀ mọ́ bínú àbí tán.
Ẹ abiyamọ ẹ ṣe nǹkan mẹ́ta tán.
Alátẹlẹjẹ ọwọ́ ara yín.
Alátẹlẹjẹ.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ pàtẹnu
Èyí tó bá dànù ọmọ tẹ̀ bí ti náwó sí ilé ṣàdúrà fún ẹ̀ pè lọ́mọ.
Èyí tó bá kù díẹ̀ káàtó wọ́n ṣe pè fún sẹ́yìn kẹ́ ẹ bí ni.
Ẹ mọ̀ á sọ fọmọ tí o ti rọwọ́ yọ pé sọmọ nìwọ yìí.
Ó yẹ kú wọ́n ti kú
Wọ́n kí n ti fi ọ kí n ti fi wọ́n ṣe ń kó oṣù dànù.
Ńgbà tí o ti rọ́wọ́ yọ.
Afik.
Ń bọ̀ báyìí tẹ́tẹ́ sùúrù.
Akramakumul karim.
Ńgbà tí o ti rọ́wọ́ yọ.
Àfa yìí.
Naam.
Èyí tó dànù ọmọ rẹ sí wọ́n ló tún ṣe.
Èyí tó kù díẹ̀ ṣé wọ́n lọ Ọbẹ̀ yẹn rẹ̀ jẹ́ látojú ẹnu.
Èyí tó kù díẹ̀ káàtó sí wọ́n lọ bàjẹ́.
Wow. Double wow.
Oníròkù ẹ̀ ṣe.
Àmàlẹ́kẹ̀ ṣe tó fẹ́ nu. Ọlọ́run ló ti rí bẹ́ẹ̀. Àwọn bá lọ tí wọ́n. Wọ́n lọ tán ọmọ jáde. Ìyá bá pe ọmọ rẹ̀. Ìyá bunayya.
Qalat ya bunayya.
Ìdí ọmọ mi.
Wà ní.
Ana rahila.
Mo ti ṣe tán tí ń lọ.
Ọ̀kanjú tẹ́lẹ̀ náà ni ó ti yá.
Ọ̀kanjú ni.
Sa'udu laka yawman ma ana rahila.
Farabalẹ̀, farabalẹ̀. Mo ti ṣe tán tí ń lọ.
Èmi ti ṣe tán family house o.
Mo ti ṣe tán tẹ́lẹ̀ tí ń lọ.
Ilé yá báyìí. Ilé ti yá báyìí.
Alikiyama ti yá báyìí.
Ó ti yá.
Ọ̀kanjú tẹ́lẹ̀ ni.
Èmi ọmọ
Àmọ́ gbọ́ dáadáa o.
Sa'udu laka yawman ma.
Ń padà padà á padà pàdé pọ̀ lọ́jọ́ kan tí ì lè dà kọ̀.
Sọjọ́ yẹn.
Ń padà bọ̀ lọ́jọ́ kan tí ì lè dà kọ̀. Àmọ́ kí n tó máa lọ.
La tazlim ahada.
Gbogbo ẹ̀yàn ọmọ tí yà fi rẹ̀ la tadlimu ahada. Ẹ má ṣàbòsí fẹ́ nìkan.
Ẹ má ṣàbòsí fẹ́ nìkan o. Ẹ má jò sínú ìròyìn yín o.
La tazlim ahada.
Má kọ́ ẹ mẹ́.
Wala tagtab ahada.
Má bá wọn pẹ̀ gẹ́ nìkan o.
Má pẹ́ gan o.
Má pẹ̀ gan o.
Wala tujarrih ahada.
Má fẹnu rẹ bá ti yẹ jẹ́ o.
Má sáyẹn lọ́gbẹ́ pẹ̀lú ẹnu.
La tujari ahada. Má fẹnu rẹ sátá. Má fi ba má sẹ́nìkan lọ́gbẹ́ o.
Má sẹ́nìkan lọ́gbẹ́ o.
Wala tara nafsaka fawqa ahadin.
Wala tara nafsaka fawqa ahadi. Má wúra rẹ kọ jẹlumi lọ.
Fakulluna rahilun.
Bọ́, Má wúra rẹ.
Pọ̀ jẹ́ nìkan lọ.
Kéwù ló ké ni.
Ìwé lọ owó ló ní ni.
Ìwé lọ kà Ipò ló ní ni.
Orúkọ l'Ọlọ́run bùn ọ́ ni.
Agbára ló ní ni.
Gbajúmọ̀ kan ní ọ́ ni.
Gbajúmọ̀ ni. Má wúra rẹ kọ jẹlumi lọ. Torí pé
Fakulluna rahilun.
ẹni ó da yóò kú, ẹni tí ó da yóò kú, ẹni tí ń tún lé ṣe yóò kú, ẹni tí ń balẹ̀ jẹ́ yóò kú, ẹni ó bẹbí jẹ́ yóò kú, ẹni ó tẹ́bí ṣe.
Yóò kú.
Wasalaamu alaykum
Wa rahmatulahi wa barakatuhu.
Yes, sir.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.